Ẹ káàbọ̀ o. Ètò àtagbà ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ìṣe ẹ̀rọ ayárabíàṣá. Láìsí ìṣe àtagbà nínú ẹ̀rọ ayárabíàṣá kan, a kò lè ṣe àjọpín àwọn ohun èlò orí àtagbà bí atẹ̀wé alájọlò, adìranmúpẹ́ alájọlò àti pàápàá jùlọ ayélujára. Oríkì ètò àtagbà. Ètò àtagbà ni bí a tí ń so àwọn ẹ̀rọ ayárabíàṣá àti àwọn ohun èlò àjọlò pọ̀ fún àpínlò àti ìfi ìfilọ̀ ránṣẹ́. Èyí ni àwọn ọ̀nà àsopọ̀. Ení, ìlokùn tí wọ́n ń pè ní wired. Èjì, aláìlokùn tí wọ́n ń pè ní wireless. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa ìlokùn. Ìlokùn, ọ̀nà àsopọ̀ yìí ó gbajúmọ̀ dáadáa. Onírúurú àwọn okùn yìí àti àwọn káà ìfẹnukonu wọn ló wà. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa okùn èjìrẹ́ àlọ́pọ̀, twisted pair cable. Okùn èjìrẹ́ àlọ́pọ̀, twisted pair cable. Ó jẹ́ ọ̀kan pàtàkì ọ̀nà àsopọ̀ fún àtagbà agboolé. A ó sì máa sọ̀rọ̀ nípa àwọn irú àtagbà tó wà. Àtagbà agboolé ni onígẹ̀ẹ́sì ń pè ní local area network, LAN. Ní ti àwọn ibùdó ìfẹnukonu rẹ̀, a ní RJ11 tí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n máa ń lò jù. RJ11 àti RJ45 ni àwọn ibùdó ìfẹnukonu rẹ̀ tó gbajúmọ̀ jù. Agbára òjíjí alábẹṣékélé tí olóyìnbó ń pè ní extra low voltage, ELV, òun ni okùn yìí máa fi ń ránṣẹ́. A lè rí àwọn ibùdó ìfẹnukonu rẹ̀ tí à ń pè ní RJ45 lára ẹ̀rọ ayárabíàṣá. Ó lè má máa wá pẹ̀lú àwọn ayárabíàṣá tòde òní, àmọ́ àwọn ayárabíàṣá tó ti pẹ́ díẹ̀, ẹ máa máa rí RJ45 lára wọn. Ẹ̀rọ ìtẹ̀wé alájọlò náà máa ń ní ibùdó ìfẹnukonu RJ45. Rédíò aláìlokùn, wireless radio access point, ó máa ń ní ojú ibùdó ìfẹnukonu RJ45 yìí. 100 mítà ni gbèdéke òkè fún okùn yìí. Tí ibi tí a fẹ́ rán, tí a fẹ́ sopọ̀ tó bá ju 100 mítà lọ, a nílò láti lo àtúndá signal tá a fi ń ránṣẹ́, ìyẹn tán ń pè ní regeneration tàbí amplification, tàbí kí á lo ọ̀nà míì, okùn míì tí ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbà ni irin tí à ń lò fún un. Bàbà tí olóyìnbó ń pè ní copper, òun ni a fi ń ṣe adarí òjìjí, conductor rẹ̀. Ẹ jẹ́ ká tún sọ̀rọ̀ nípa òmíràn, wọ́n ń pè ní okùn bàbà kan, àwọn onígẹ̀ẹ́sì ń pè ní coaxial cable. Gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, okùn yìí ní àwọn àwọ̀ ìta tí ó bo ike àìgbòjíjí tí wọ́n ń pè ní non-conductive material. Ike yìí ni ó wá ń dáàbò bo irin bàbà tó ń gbé signal rìn. A máa ń lò ó fún àwọn awòfurufú ṣiṣẹ́ bí sátáláìtì àti cable TV. Ibùdó ìfẹnukonu rẹ̀ ní BNC, F-type, RCA àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí jẹ́ fún okùn bàbà kan tí wọ́n tún ń pè ní coaxial cable. Ẹ jẹ́ ká wá lọ sí orí okùn fibre tí wọ́n ń pè ní fibre optics cable. Okùn fibre, ìmọ́lẹ̀ ni okùn yìí ń lò. Títàn ní one, pípa ní zero. Ẹ mọ̀ pé one àti zero, ení àti èjì ni à ń lò jù nínú, òun tiẹ̀ ni a fi ń bára ẹni sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayárabíàṣá. Ení àti òdo ni a fi ń bára ẹni sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayárabíàṣá. A sì máa máa yànnàná eléyìí dáadáa dáadáa ní kíláàsì míì. Gbèdéke òkè tí okùn yìí ó ga gan ni, yàtọ̀ sí ti okùn èjìrẹ́ àlọ́pọ̀ tí kò ju 100 mítà lọ. Okùn fibre ni a fi ń so ìlú sí ìlú papọ̀, orílẹ̀-èdè sí orílẹ̀-èdè. A tiẹ̀ ní àwọn fibre ADSL tí à ń so sí orí òpó bí òpó iná tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí subsea cable ní àwọn fibre tí à ń gbé gba abẹ́ òkun láti so kọ́ńtínẹ́ǹtì pọ̀ mọ́ kọ́ńtínẹ́ǹtì. Fún àpẹẹrẹ, a ní Glo 1 tí ó ń so kọ́ńtínẹ́ǹtì Áfíríkà Pàápàá jùlọ West Africa mọ́ Portugal. A ní WACS, that is West African Cable System. A ní 2Africa. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn fibre tó gba abẹ́ omi báyìí tí wọ́n ń pè ní subsea cable. Àwọn ibùdó ìfẹnukonu ti fibre ní FC tí wọ́n ń pè ní fibre connector, SC tí wọ́n ń pè ní subscriber connector. Ní Èkó, à ń pè subscriber connector yìí ní School College. LC náà wà, à ń pè ní Lagos College, àmọ́ Lucent connector gangan ní orúkọ rẹ̀. ST wà, straight tip ní orúkọ tìyẹn gangan. MTP àti MPO náà tún wà. Àwọn ibùdó ìfẹnukonu là ń sọ̀rọ̀ rẹ̀ yìí tí wọ́n ń pè ní connectors àti ports. So MTP àti MPO yìí, fún àwọn oní bandwidth ńlá ni à ń lo àwọn ibùdó ìfẹnukonu yìí fún. Okùn fibre afẹnukonu, fibre patch cord, ó lè jẹ́ single mode tàbí multi mode. Single mode sábà máa ń jẹ́ aláwọ̀ pupa rẹ́súrẹ́sú tí wọ́n ń pè ní yellow ní èdè Gẹ̀ẹ́sì. A sì máa ń lò ó fún ọ̀nà tó jìn ju multi mode tó jẹ́ aláwọ̀ ọsàn lọ tí wọ́n ń pè ní orange. A ó máa sọ̀rọ̀ nípa àwọn àtò àtagbà, network topologies, bíi wòmí-n-wò ọ́, point to point, onígbọọrọ, bus, olóbìrípo, ring, oníràwọ̀, star, alájere, mesh, òṣekúṣẹyẹ, hybrid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣeun.